Rere o. Ẹ̀sà ògbìn, mo dé bí ṣe mi ọmọ oníkẹ́yẹ. Mo dé nítorí káyé lè bá gbà mí ẹjọ́ ojú mi ṣe. Èrò tí rògbò, èrò tí ròdò, mo ní ẹ̀yà mi létí yín. Ó yá lọ́kùnrin, ó yá lóbìnrin, ó yá lọ́mọdé, ó yá lágbàlagbà, mo ní ẹ̀yà mi létí kẹ́ ẹ̀ súré tètè, ẹ̀ máa ń gbóhùn ẹnu omi. Mo fẹ́ jájọ́ débí ìkànnì ẹ̀bí mi pé mo fẹ́ jájọ́ lọ. Mo fẹ́ já dọ́dọ̀ Opsy Méjì síbi wọ́n ti gbóúnjẹ fẹ́gbẹ́ tí wọ́n ń gbà wò bọ̀. Òdú ní wọ́n ṣàìmọ̀ fọlọ́kọ tá wa ọ̀kíní wọn láàrin gbogbo ẹgbẹ́ wọn. Àkọ́kọ́ ni wọ́n gbé pò kejì rí. Níbi ìkáyà pictures tí ó la fi wé rárá, níbi ìkáyà videos, wọn kì í fìgbà kan bọ̀ ọ̀kan nínú rárá. Ọ̀kẹ́ ọlọ́jà ẹ̀yẹ ni wọ́n jẹ́ láàrin gbogbo ẹgbẹ́ wọn. Wọ́n ní gbogbo ẹgbẹ́ wọn tó kù nítọ́ wọn lẹ́yìn, wọ́n mọ̀ṣẹ́ wọn àmọ́ dájú ni àbínibí lélẹ́yìí, kì í ṣe àbílítì rárá. Fún wọn tómi inú ń kọ fẹ́ni tó fẹ́ gbéṣẹ́ pictures àti fídíò wedding ẹ fún mọ́mí kan rárá. Mo ní ọ̀hún mọ̀mọ́ fòyà, Opsy Imagery ló tọ́. Mo ní wọ́ tóun fẹ́ ya pictures, tóun fẹ́ ya videos fún naming ceremony ọmọ rẹ, fún birthday ọmọ rẹ, fún birthday tara rẹ, fún convocation ọmọ rẹ, lóríṣiríṣi lọ́lọ́kùn jọ Opsy Imagery, mo ní òun ni ẹ máa ń ké pè. Iṣẹ́ wọn dá wọn lójú tẹ̀ gan nìyẹn. Kò síbi tí wọ́n sí o, wọ́n ń bẹ nílẹ̀ yìí, wọ́n ń bẹ lókè òkun. Ẹ̀sà gbé kí n tó wá mọ́ ń lọ. Mo ní ẹ̀wọ̀n mọ̀jà gbàgbé tó gbà lóde, èyí tá a mọ̀ ṣàfihàn rẹ̀ lórí Opsy Imagery TV lórí YouTube yín. Oníkálukú lè subscribe nílé lóko, lẹ́yìn odi, nílẹ̀ yìí, lókè òkun. Ẹ subscribe sórí Opsy Imagery TV. Bàbá ń sọ̀rọ̀ pictures tó dáa, ojúlówó videos, ẹ má jẹ́ ká gbàgbé o wípé Opsy Images gbóúnjẹ fẹ́gbẹ́, wọ́n gbà wò bọ̀ ẹ̀ o. Èmi Fádùnsìn Ẹ̀sà Ògbìn aró ògbójò Fádùn Chanta ọmọ Arólú, èmi wí tèmi o. Ẹ má jẹ́ á gbàgbé wípé Opsy Imagery, ọ̀kín ni wọ́n, ọ̀kín ọlọ́jà ẹ̀yẹ láàrin gbogbo ẹgbẹ́ wọn pátápátá. Ẹ má wàá jẹ́ gbàgbé ètò ìgbàlódé tí ó máa wáyé lórí Opsy Imagery TV. Ẹ lè subscribe níbikíbi tẹ́ ẹ bá wà, nílé ni o, lóko ni o, lẹ́yìn odi. Ẹ subscribe sí Opsy Imagery TV lórí YouTube. Ẹ ò ní kábàámọ̀ pé ẹ ṣe irú ẹ̀.
Ṣàánú àwọn náà délé. Ọlọ́run wọlá pé wọ́n síjú àánú wò wá. Ọlọ́run bá wa síjú àánú wò wá. Ọlọ́run wọlá pé wọ́n síjú àánú wò wá. Wọ́n wo Ọlọ́run lára gbogbo àwa tá a jẹ́ àfa. Wọ́n wo Ọlọ́run lára brọ́dà mi. Wọ́n wo ẹ̀ṣẹ̀ wa tó rà àmọ́ bá àṣẹ. Mo sọ́njọ́ Friday, mo láṣẹ, mo láṣẹ, mo ní kàn foríjì wá. Ẹ̀jẹ̀ foríjì wá. Àforíjì Ọlọ́run ní kò lára tí ìyọ́nú Ọlọ́run ní kò lára tí níta ẹ bá ti ń tẹ, Ọlọ́run mọ̀ bá yín tẹ̀. Pẹ̀lú ògùn Ọlọ́run, iṣẹ́ ìyá mọ̀ pé kò wù yín, iṣẹ́ dáadáa lọ́lọ́run bá jogún fún yín, iṣẹ́ eré lọ́lọ́run bá jogún fún yín. Sheikh Taofeek, ẹ̀ wá ní kánjú kú, ẹ̀ ní sìnkú aya, ẹ̀ ní sìnkú ọmọ, àní gbọ́mọ gbìn. Ọlọ́run jẹ́ àjọ láṣepẹ́, Ọlọ́run jẹ́ àjọ gùn lẹ́mìí. Ẹ ṣàdéhùn, ẹ pé Sheikh ní alẹ́ ẹjọ́ Friday pé ẹ gbé ọmọ wa níjọ́ láàárọ̀ Sunday, ẹ sì gbọ́ ọmọ yẹn kàn wá lára. Àwọn Ọlọ́run ò ní kú lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ sì ṣe àdéhùn náà tẹ́ mú ṣẹ, Ọlọ́run ò ní padà lẹ́yìn. Ọlá àmín, ọlá àmín, ọlá àmín. La hawla wala
quwwata illa billahi.
Lẹ́ẹ̀kan sí, a friend in need is a friend indeed. أخوك في حال شدة ليس في حال رخاء. Ìgbà ṣòro lèèyàn ń dá ọ̀rẹ́ mọ̀. Láti kékeré lọ́lọ́run ti ní kémi àtàlájà káwùlà ká máa tẹ̀léra wa kiri. A dúpẹ́ pé abájábire lé.
Alhamdulillah.
Ọlọ́run má fà wá méjèèjì sẹ́yìn. Gbogbo àfa àgbáyé, Ọlọ́run má fà ẹnìkan kan sílẹ̀.
Allahumma
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àfa aláìyẹ ẹnìkan kan sílẹ̀. Àwọn tá a jọ ja ogun yìí jù, a dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, a dúpẹ́ lọ́wọ́ aṣíwájú àdínní ilẹ̀ Ìbàdàn, Alhaji wa Mùtíọ́nà Ọládẹjọ. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, oya, I'm coming, bámúkì yẹn. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, A dúpẹ́ lọ́wọ́ Alhaji Awa Ibrahim. A dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tí n bá ní màá máa ka orúkọ èyí ó tún sẹ̀. Ẹ̀yin tí n tí ka orúkọ yín, tá a bá dórí program, yóò wí apá kan, Alhaja Kaola ó wí apá Inshallah.
Ìwà apá kejì. Ìwé apá kejì.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé o. Àwọn ẹlẹ́sìn Christianity, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Màmá wa Bọ́lá rẹ, mo ti pè yín, pè yín, pè yín.
Bàbá wa Pásítọ̀ Bàbá Pásítọ̀ PF Ọwá àti gbogbo ẹ̀yin Christian, Pásítọ̀ Jẹ́rìndé láti kó àti gbogbo àwọn tí wọ́n dìde tán ṣàdúrà.
Màmá wa Bọ́lá rẹ. Mo ti pè yín. Adúpẹ́.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Ọlọ́run ò ní jẹ́ kí irú eléyìí ó continue.
Adúpẹ́ o. Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kó continue lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tí wọ́n lè bá continue lórílẹ̀‐èdè Nàìjíríà, aburú tó ga ni, aburú tó pọ̀ ni. Ọjọ́ iwájú Nàìjíríà ò ṣúọ̀. Á padà sọ̀rọ̀, ìyá Kaola ó ṣe lecture, èmi náà ó ṣe lórí tó yẹ kí ìjọba ó ṣe. Nàìjíríà ní problem, Nàìjíríà sick, Nàìjíríà sick seriously. Mo rí ìrírí tó pọ̀ tó pọ̀ látara tó ṣẹlẹ̀ yìí, tó jẹ́ pé tí wọ́n bá kọ̀wé lórí ẹ̀yìn, ò lè kọ̀wé méje tán.
Tó ṣẹlẹ̀ yìí.
Ó jẹ́ kí n mọ bí Nàìjíríà rotten dé. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé kò sẹ́ni tó safe ní Nàìjíríà, àfẹ́ni Ọlọ́run bá protect ló kù. So adúpẹ́ o. Àwa gbà yí pé Ọlọ́run kan mú àdánwò yìí wá láti fi dán wa wò ni. Àwọn tó gbé ọmọ, àwọn kọ́ ni wọ́n ṣe, Ọlọ́run ló mọ̀ mọ̀ ṣe.
Ọlọ́run ni, Ọlọ́run fẹ́ ká kẹ́kọ̀ọ́ ni.
Ó torí ìdí tó yé. Bọ́lọ́run bá dẹ́ni rẹ̀ wò, ọ̀kan náà kan mẹ́ta ni nínú kó jẹ́ ìyà kan, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tàbí kó jẹ́ kọ́lọ́run fẹ́ promote ẹ̀, tàbí kó jẹ́ kọ́lọ́run fẹ́ máa nu Ọlọ́run dé. Nítorí ó jẹ́ ń bẹ̀. Ọlọ́run, àdúpẹ́ fún ẹ o. Àtóyà rẹ rí o, ṣàforíjì fún wa. Àánú rẹ là ń fẹ́, ọjọ́ àánú rẹ lé wa lórí ẹ. Promotion rẹ là ń fẹ́, gbé tètè gbédé. Wàlà hawla wàlà quwwata illa billah. Ẹrú Ọlọ́run kan ló ṣàdúrà kan fún mi láàárọ̀ yìí. Mo wá rí pé ó ṣe déédéé lecture tí Alájà Kaola ṣe. Ó sọ yìí pé gbogbo ń táyé ti rò pé mo ní, tèmi gan ti mọ̀ pé mi ò ní, Súlíjà láàlì wà lè kíra mi, tètè ṣe kàn èròjọ́ mi.
Gbogbo ń táyé ti rọrọ̀ pé mo ní, ẹnì kan sì máa pé òun ní Zúlìjà láàlì wàlẹ̀ kìrámì, tètè ṣe káyé rojọ́ mi. Káyé rojọ́ mi. Ó yẹ gbàǹgbé sísà náà, gbàǹgbé tó àwọn yóò ti máa wò pé let me take you. Ah, wọ́n ti pọ̀ ọmọ náà, wọ́n rẹwà bíi mo ti ń rò pé àwa dáná Musharraf, àwa dáná. Mo ti ń sọ o, mo ti ń sọ ìyá àbèjì.
Ọmọ ìmáàmù méjì ló fẹ́ra wọn.
Musharraf, mo ní àwa dáná.
Èmi ò ní fojú sunkún ọmọ, èmi ò ní fojú sunkún ọmọ, mi ò ní mọ̀ bànújẹ́ lórí ọmọ mi, èmi ò ní fojú sunkún ọmọ. Èmi ò ní fojú sunkún ọmọ. Láyé mi, láyé mi, láyé mi, èmi ò ní fojú sunkún ọmọ o, láyé ọmọ wa o. Èmi ò ní fojú sunkún ọmọ. Ah, ẹ̀yin ò ní fojú sunkún ọmọ. Àwa ò ní fojú sunkún ọmọ. A ò ní mọ̀ bànújẹ́ lórí ọmọ wa. Ẹ̀yin ò ní fojú sunkún ọmọ. Èmi ò ní fojú sunkún ọmọ. Ìláyé Ọlọ́run o. Èmi ò ní fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ ayé. A ò ní mọ̀ bànújẹ́ lórí ọmọ. Èmi ò ní fojú sunkún ọmọ. Ọmọ níyàn ayé, Ọlọ́run má ṣe tẹ́yọ̀ mí. Ah, ọmọ níyàn ayé, Ọlọ́run má ṣe tẹ́yọ̀ mí. Ọmọ aráyé má ṣe jòkúta sẹ́rù mi. Funfun láṣọ mi.